Now, for you to see the hypocrisy in those that are seeking for Wunmi's justice, rather than justice for Mohbad, the victim, they have created a platform where they are to donate on behalf of Liam's birthday. Can you imagine how wicked people can be? I am saying that Mohbad is not alive. Mohbad is still there, hanging in the morgue because the prime suspect, Wunmi, has refused to say the truth. Autopsy, toxicology, DNA, none of that has been officially presented. They joined with Wunmi to celebrate Liam's birthday. They want to make it big. They are renting a hall. They want to make party. They want to dance. They want to hit. They want to celebrate the demise of Mohbad. This is deep. Now, they sat down within their circles to create this. Even Wunmi's mother is part of this. And also, do you know that Mohbad's mother also, her birthday, they want to make it big, plum, big. This is to tell you and show to you how wicked these people are and what we've been saying all this while. What you're about to hear will blow your mind. You are going to hear it yourself so that you will know that we are not making up these things. When we say that Wunmi is the prime suspect, when we say that Wunmi is guilty, when we say that Wunmi should be dealt with, you all thought that we are joking. But now, it will come to you clear how wicked, how bad, how deadly this woman is. She's a bad person. She's the prime suspect in the demise of Mohbad. This person called Wunmi Cynthia Adebanjo. Nobody should look to her as innocent. No, she's not innocent of anything. She is just a terrible person who is trying to hide, who is trying to cover up her evil deeds. Thank God that we have stayed on point on this justice for Mohbad. We will not turn back. We will not stop. This justice for Mohbad must be gotten. Why? Because this is justice for humanity. What you're about to hear, I repeat again, is called bombshell. You have never heard this before. This is unbelievable. This is unbelievable. This will tell you, this will show to you the kind of people that we are dealing with. Let's get right into it. Do not forget to like and share. Do not forget to tap on the subscribe button and also turn on the notification bell. I want to say a special thank you to those that have tapped on the thanks button to encourage this channel to do more. May your pockets never run dry. If you want to be part of this, you can as well tap on the thanks button. Let's get right into it.
Tó sọ pé òun ń ṣe photoshoot tó wá ṣídìí òkè tó wà ń wòwò, ṣé yẹn la fẹ́ máa bá rojọ́ orí social media yìí? Ṣé ń gbọ́ mi? Ibẹ̀ ló wà. Rufus Abe ló kọ́kọ́ mú kúrò ní ìgbà tí landlord ọkọ ẹ̀ working cup Sajigi Jaga tó lé síta. Rufus Abe ló mú tó fún nílé. Ó bu Rufus Abe gbẹ̀yìn ni. Wọ́n lọ gbé ìyá àbèjì, ọ̀tọ̀ lẹ́yìn tó ní fund fún ìyá àbèjì. Wọ́n lọ gbé ìyá àbèjì, gbogbo owó àwọn ọmọ àbèjì tó fi gbowó lórí social media, ó nà jẹ ni. Ìtòrí ẹ̀ lẹ́sẹ̀ ń gbọ́ tó máa ń pè ní PayPal. Mi ìfẹ́ dárúkọ ẹ̀. Wèrè tó ń wa stage coach tó sọ pé òun wa ká, mo ti sọ fún ẹ pé ó sì ẹ lọ gbé fún ẹ yẹn. A máa wa mọ́tò kò ní tówẹ́ẹ̀lì tó fi ń nura, òun ni wèrè fi ń ṣàkàṣìfù. A máa wá ṣe ṣé tí ẹni tó jẹ́ pé ọmọ ẹ̀ lórí social media, wọ́n bá wọn ọmọ méjì lọ school ni. Ṣọ́ọ̀bù pàrágà tó ti ń sa sachet ògógóró, wọ́n gbà fún ni. Kò sí nǹkan tó dá ṣe. Ó tún jí owó gan. Tó bá tún rárá lóyìnbó tó ń bọ̀ láti lóyìnbó, á máa wọnú inbox yẹn, á máa bẹ̀ yín ni: "Ẹ fún mi láǹkárà, ṣé ẹ fẹ́ pè wá ni? Ṣé ẹ fẹ́ pè wá ni? Ẹ fún mi láǹkárà, àfẹ́ wà." Kò ṣe pé ó nífẹ̀ẹ́ yín ló ṣe fẹ́ wá o, ó fẹ́ wá kó oúnjẹ ń bẹ̀ ni. Ẹni tí ò lè dáyé, tí ò dá ṣe nǹkan rere nígbèésí ayé ẹ̀, ìyẹn ló wá sọ pé kẹ́ má dáwó sí justice for Mohbad. Ṣùgbọ́n òun lọ gbé account sílẹ̀. Ibi tí mo ti ní problem nìyẹn. Wáì tó jẹ́ pé account rẹ̀ ló máa ń gbé sílẹ̀? Wáì tó jẹ́ pé account rẹ̀ ló máa ń gbé sílẹ̀ tó bá ní kó dáwó? Ó wá sọ pé kó dáwó sínú account pé ẹ bá gbọ́ ẹ jẹ́ nǹkan fún yín.
Ó dàbí fóònù tó send ẹ̀ sí fún mi nìyẹn. Ó ní ẹ Liam máa pé ó máa ṣe 1 year birthday very soon. Ó ní so lórí burúkú bàbá Liam tẹ́ sọ pé bàbá Liam gan ẹ díẹ̀ àkàrà fún ẹlẹ́dẹ̀ Ọlábànjí olórí burúkú ó lè animakasi ẹ pa lórí social media, ó ní kókó kankan gbà ó lè ẹlẹ́dẹ̀ Ọlábànjí. Èmi kúkú kọ́ mo sọ o. Màá gbé fídíò yẹn wá lọ́la tí n bá tún wá play. Àná ojoojúmọ́ ni mo máa jáde nísinsìnyí. Màá gbé fídíò yẹn wá. Ọlọ́mọ yẹyẹ yẹn òbó Akíṣíkù ambassador Caro White òun ló sọ. Ó ní ìgbà tó ní kọ́ dáwó fún ìyá Mohbad ńgbà yẹn, ó ní almost 800,000 lọ́dá fún. Ó nígbà tí ẹlẹ́jẹ̀ Ọlábànjí ó lè PayPal, ó nígbà tó máa fún ìyá Mohbad lówó, ó ní 320,000 ló fún. Ìgbà yẹn lẹ rí pé ẹlẹ́jẹ̀ Ọlábànjí ìyá pàràgà, ẹ rí pé ìgbà yẹn ni kò bọ́tà sọ̀rọ̀ mọ́, ìgbà yẹn ni kò ta sí ọlọ́mọ yẹn yẹn mọ́, because orí pàṣírí ti fẹ́ tú. Ìyá pàràgà, ìyá pàràgà, wèrè olórí burúkú, ó sọ òpó ọ̀dẹ́bi pé ó gbogbo jìbìtì tó ti lò lórí social media, ó rí ògógóró inú gòtà, ògógóró inú sachet. Ẹjọ́ yìí tẹ́wà lẹ́pẹ́ ní lọ́tọ̀ gbogbo. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, come closer. Wà láìtàláì, máa fún ẹ ní 1 million. Mi ò bribe ẹ o, o lè máa lọ bú mi lọ, but máa fún ẹ ní 1 million kó fi rẹrù sínú ṣọ́ọ̀bù ẹ, because I know you lack a lot. You lack, you are suffering. Ìtorí ẹ̀ ló ṣe ń lo every means láti wá lu jìbìtì lórí social media. Tí n bá fún ẹ 1 million, fún mi l'account ẹ. Tí 1 million ò bá wọ bẹ̀ within 24 hours, má kì mí mọ́. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, mo ò fún ẹ pé kó má bú mi mọ́ o. Tó o bá bú mi, ò ní jèrè láyé, ò ní jèrè lọ́run. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, mo kàn fẹ́ fún ẹni kó gbọ́ pé level pass level. Máa fún ẹ 1 million cash, máa rẹ̀ mí tẹ̀, máa pẹ́ àti táwọn sì kò fi sínú account ẹ̀. Tí ò bá wọlé within 12 hours, bọ́ síta kò ṣe show fún mi. I'm not giving you to come closer to me. Let me tell you one thing now. TikTok ti ń act up. Ẹni sùúrù. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, àní tó o bá bọ́ta bú mi mọ́sẹ́, wàá máa gbé gbogbo àwọn ọmọ ẹ̀sìn ni, wàá máa gbé wọn sí ni, wọ́n á máa gbé òkú wọlé, wọ́n á máa gbé òkú bọ́ta tó o bá bú mi mọ́. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, olórí burúkú olè. Ṣé mi ni mo sọ ni? Ìyá àbíkú ló sọ, ìyá àbíkú ló sọ, òbó akíṣíkù ló sọ. Ó ní gbogbo justice for Mohbad tó ń ṣe, ó lẹ́ fi ń lo Wùnmí jìbìtì ni. Màá wá play fún gbogbo yín kẹ́ lè rí. Màá wá play. Ó ní justice for Mohbad, ó ní justice for Mohbad tí gbogbo yín ń ṣe, ṣe bóun ló sọ. Màá wá play fún gbogbo yín kẹgbà. Àwọn títí wọ́n ti discuss ara ti ta wọn, wọ́n ti mú kíní wa wálẹ̀. Ẹ jẹ́ ká sáré dúró de TikTok. Ẹ ní sùúrù, ṣẹgbọ́n TikTok. Ẹ jẹ́ ká sáré dúró de TikTok. Wọ́n ti mú TikTok wálẹ̀. Ẹ má worry, èmi mo ráyè tí yín sẹ̀. Kí láago sọ tó 8? Ẹ ní sùúrù, wọ́n ti mú TikTok wálẹ̀. Ẹ ṣáà ní sùúrù kí n máa ṣàlàyé lọ. Ok, Adémi, àwọn wáìnì nínú sachet yẹn 3 for 250 ní. Àbájọ, àbájọ wèrè ní jẹ́tẹ̀jì yìí, kí ọ̀yin máa ta wáìnì nínú sachet mi gbọ́ rí. Kò ṣe sachet ńlá o, àwọn sachet kó kéèké yẹn ni o. Mi gbọ́ rí kí ọ̀yin máa ta. Ṣé ń gbọ́? Wọ́n ní 3 for 250 ní. Wọ́n ní 3 for 250 ní pàrágà yẹn, ₦250. Àbájọ kò lè rówó ẹni ni. Ẹni tó bá ti ń lo jìbìtì, tó bá ti ń fi agídí gba ìlágùn àwọn èèyàn, kò lè rájẹ jẹun. Give or take, Ẹlẹ́dẹ̀ Ọlábànjí ti wà lórí social media tó ti ń tọrọ jẹ, tó ti ń tọrọ mu láti 2016. Kò dẹ̀ rí bá ti ṣe kòrónà gbégbà. Ó rí pé ká máa lo jìbìtì lóyìí wà. Ẹ lè imagine, ẹ sọ pé ẹ fẹ́ ṣe birthday fún Liam, ipe sójà ẹ̀fọ́, ó wá gbé account tiẹ̀ sílẹ̀. Ṣe rántí ìgbà tó sọ pé ó rí ìyá Mohbad lọ́tà náà? Ṣe mọ̀ pé ó gbowó gan tó sọ pé wọ́n fẹ́ lọ sí ṣọ́ọ̀bù fún ìyá Mohbad, wọ́n fẹ́ gbalé fún ìyá Mohbad.
Ó wá ní kí ìyá Mohbad lọ sí Ọ̀tà kó lọ fídíò ẹ̀. Ṣe pé mi náà mo wá kà sí ẹ̀? Ó ní kó lọ fídíò ìyá Mohbad. Ìgbà tó máa wá sọ, ìgbà tó rí pa ti kà sí wọn, wọ́n ní ìyá Mohbad wá bọ́ta. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí ló fóun lówó kóun lọ ra bisikíìtì fáwọn ọmọ. Àwọn ọmọ wo? Àwọn ọmọ wo? Ṣé ń gbọ́ mi? Now, ẹ jẹ́ kí n máa sọ lọ. Mohbad kú gan, ẹ sọ pé kán sanwó kẹ́ fi ṣe 8 days, 21 days, 1 month, 2 months fún ọmọ àlè, ọmọ ọbẹ̀ lẹ́kẹ̀ẹ́ pọfupọ́fù wọn kẹtọ́ ńlẹ̀ alọ́ba. Mo ti máa ń sọ fún yín, Wùnmí ló mọ ibi tó ti gbá kẹtàn wá. Ṣé ń gbọ́ mi? Ọmọ àlè òun lè wá fẹ́ sọ pé kán máa dáwó ipe ẹ bá gbọ́ nǹkan tó Ọlábànjí sọ o, òun náà ló máa dáná yẹn o. Ṣe rántí pé sọ pé òun ń ṣe, òun ń fún àwọn mùsùlùmí tó ń gbàwẹ̀ lóúnjẹ? Ṣe rántí? Gbogbo owó yẹn náà jìbìtì ní. A ṣe oúnjẹ abọ́ 10, abọ́ 7 wà nù ilé, abọ́ 3 ló lọ pín mọ́ṣáláṣí. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ó wá ní kó dá owó, ó ní so that lọ́jọ́ birthday Liam, òun fẹ́ lọ ṣètọrẹ àánú. Wùnmí kọ́ ló ránṣẹ́ o, mo lè bẹ́ẹ̀ tí ayé mi, Wùnmí kọ́ ló ránṣẹ́, but ìwà jìbìtì tó ti wà lá gbogbo ọ̀nà tó bá fi lọ jìbìtì lórí social media ló máa ń wá. Gbogbo ọ̀nà tó máa wá play gbogbo ẹ̀ fún èmi kúkọ́ mo sọ, àwọn tọ́jọ́ wà nínú group ló sọ. Ìwọ sọ pé kọ́ máa dáwó láti gba justice fún Mohbad, ṣùgbọ́n ní kọ́ dáwó ipò fẹ́ lọ, ẹ fẹ́ lọ máa fún àwọn aláìní ní nǹkan níjọ́ birthday Liam. Báwo ló ṣe jọra wọn? Mohbad tó kú gan, ẹ sọ pé fẹ́ ṣe sàárà, ẹ sọ pé fẹ́ lọ fún àwọn aláìní ní nǹkan. Ó wá gbé account ẹ lẹ̀, òun ló fẹ́ dáná yẹn o, òun ló máa bá wọn ṣe sàárà yẹn o. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, àní òní réyàn scam mọ́ lórí social media. Màá wá play voice ẹ̀ tí ìyá àbíkú ọlọ́mọ yẹn ó lè onígbèsè ìrùkẹ̀rẹ́kù yẹyẹ wèrè níjọ́ tó kú bàbá ẹ̀, olórí burúkú mú kẹ̀rẹ̀ dání, ó wá wọ̀lẹ̀kẹ̀, ó tiẹ̀ rówó ra ìrẹ̀kẹ̀ gidi. Bákísíkù ṣe ń dún ẹ tó, kò tún lè fi fún chest ẹ̀ kó wá sí tòkú bàbá ẹ̀. Gbogbo bàbá 10 tó bímọ 10 fún, mo rí kankan nù ẹ̀. Àmọ́ celebrity, mo mọ̀ Ìyábọ̀ Òjó, mo mọ̀ kíníkan kíníkan, àmàrí wọ́n jọ níjọ́ tòkú bàbá ẹ̀. Olórí burúkú wa ń dájọ́, ó ń dájọ́ cultural dance, ìrùkẹ̀rẹ̀ kù yẹ́yẹ́ etí odò. Olórí burúkú bí yóò fast forward ìjọ ẹ̀bí tàǹtí rámọ́tà ni wọ́n kọrin lọ báyìí, wèrè ń jó lọ báyìí, máa bá gbé bí mo fẹ́ máa promote wọn ni. Ẹlẹ́kùn akísíkù, òbú akísíkù, ọlọ́mọ yẹyẹyẹ, ṣé òfò akísíkù ni ó lọ bẹ́ẹ̀ jọba mi mú bá mi mọ́ ọbẹ̀ lẹ́kẹ̀ẹ́ pọ̀pọ̀ fùwà ìyẹn ni. À Ìbàdàn ti jìnnà ju ó, ìyẹn ya lùkèwé oníbàdàn jìnnà ju. Ìgbà tí wèrè òróró múlẹ̀ bẹ́ẹ̀ bá pè wọ́n sí pàtí, ẹ̀yin lẹ tó máa sanwó epo. Wèrè wèrè wàá rí kan fi ṣèkówó pé à bàbá yìí tóun bá fẹ́ maintain ẹ̀, kóun ya lọ bẹ̀rẹ̀ àjọ, kóun bẹ̀rẹ̀ àjọ, kóun máa lọ àwọn alájọ ń jìbìtì. Ó bá kúkú gbà àjọjọ lọ kó akíṣíkù tó o bá sanwó àjọ alájọ wo ṣòro kú ẹ tó gùn bí tẹṣin yẹn. Èmi mi kúkú bẹ́ẹ̀ sùn rí o, mi bẹ́ẹ̀ sùn rí o. Ọlọ́mọ yẹn ló sọ o, ó ní bò tiẹ̀ lówó olóko. Ẹ máa gbọ́ o.
I am going to put this out there. Eh? If you want to support me, support me. Don't come for me.
Kàrímọ́ ọ̀rẹ́ mi ló ń sọ̀rọ̀ yẹn o.
Do not come for me. DM mi ti kún. Just last night.
Ẹ máa gbọ́ o.
Mo ń lọ síbi iṣẹ́. A lot of you are saying all kind of shit. If Wunmi supporter, if you keep coming for me, I will keep coming for you guys. Torí nǹkan tẹ̀ ń ṣe lábẹ́lẹ̀, àwọn ọmọ Nàìjíríà ò mọ̀. Èmi ni wọ́n ń rí, wọn mọ̀ nǹkan tẹ̀ ń ṣe lábẹ́lẹ̀. You will say a lot of nasty things on your WhatsApp. Ẹ ti balẹ̀ jẹ́, ẹ ti bà ọ̀nà jẹ́. Support.
Ṣé ń gbọ́? Kàrímọ́ ló ń sọ̀rọ̀ yẹn. Àwọn olórí burúkú àṣànà group ló ń come for. Ó ní wọ́n ti balẹ̀ jẹ́, wọ́n ti bọ̀nà jẹ́. I told you they knew Wunmi's hand is not clean, but torí Wunmi ń finance wọn, Wunmi ń fún wọn lówó, wọn ò lè bọ́ta kan sòótọ́. Ṣó lè jọmọ wọn ló kú kọ́ máa support Wunmi? Ṣó lè jọmọ wọn ló kú kọ́ máa ti pe Wunmi pé báwo lọkọ ẹ ṣe kú tí ẹ sọ fún wa? Kàrímọ́ ló ń fẹ́ náà rẹ̀ sọ sí pé wọ́n ti balẹ̀ jẹ́, wọ́n ti bọ̀nà jẹ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wunmi, don't come for me. Kò ń ṣe pé mi mú ọkọ tó yẹ kí n sọ. The day you told her to do a disclaimer for me, She did it, and on your platform too. You were encouraging it. When I was coming out, I was never a blogger. I did not have the confidence to face the crowd. You can see I'm doing it for clout chase. I don't care. Ẹni tó ní bàtà ló mọ ibi tó ti ń ta òun lẹ́sẹ̀. I might have said some things tẹ́ feel pé kò yẹ kí n ṣe. Gbọ̀ngbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ life yẹn, tí mò ń ṣe dáadáa, you all were hailing me. I said something that you felt is not okay. Èèyàn tó ń pe àbúrò mi ní àṣànà àṣànà for the past 7 months, tó dẹ̀ tún jáde tó sọ pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo wò ó pé èèyàn tó ẹ jẹ́ káwa náà fi abẹ́rẹ́ díẹ̀ ká fi gún ó wo bó ṣe ń rí. You all were hailing me when I started that show.
Karimo, olórí burúkú ni ẹ́. Kó tó jálu fracas wá wá bí àwa àyà fracas. Aláyé bàjẹ́ ni ẹ́. CEO Caro White ṣọ́gbé tiẹ̀ sí. You have no clue of what is happening. And you confidentially came into my inbox to tell me ipe kan mú mi àti ìyá ẹ̀ dáadáa. Ipa wọn ló pa Mohbad. You told me and I showed everybody that you came into my, you use your fake profile, which is Títí Láyọ̀ ló ń jẹ́ Láyọ̀ Ògúnbáyọ̀. I showed everybody. Ó ń ṣe mí, òun gbà mí. Ṣé wọ́n lẹ́mìí mi ni? Ó kéré sí nọ́mbà. Nǹkan mélòó mo ti ṣe fún ẹ tẹ́mi gbogbo yín ti gbọ̀n tẹ́sán pọ́n fẹ́ fún yín gbẹ. Ó kéré sí nọ́mbà. Abẹ́rẹ́ ò fabẹ́rẹ́ gún mi. Ẹnìkan lè fabẹ́rẹ́ gún mi. So ìwọ lólùgbèjà olórí burúkú. Ṣé o mọ̀ pé bó ṣe ń work lórí social media ni? Olórí burúkú ni wọ́n. Ìjọ tó bá ń ṣe nǹkan tó support wọn, tó dùn mọ́ wọn, ọmọ máa hail ẹ. Ìjọ tó bá ti ṣe nǹkan tó dùn mọ́ wọn, wọn ò ní hail ẹ. Ṣèbéyàn kan ló fẹ́ kú ìtọ́ra wish happy birthday. Ẹni tó bá mọ ìwúrà là ń tà á fún. Àtijọ́ ta ti ń wish ẹ̀ ńkọ́?
Ẹ fi ń ṣe oríṣiríṣi. Do not come for me.
Ṣé ń gbọ́? Ẹ ṣí series of WhatsApp platform. Ṣẹ́ríkà tó ń ṣe. Mo máa ń sọ kíní kan fún yín. Mo sọ pé tí n bá ti ṣe tán lórí báyìí, mi ì ro nǹkan kan tó ń ṣẹlẹ̀ mọ́. Ó tún dìgbà tí n bá padà wá sórí social media. I have a life outside Facebook. Am I communicating? Ẹ wo ibi tó ń Karimo, ìwọ ló stupid. Because tó bá stupid, ṣó ń gbọ́ mi? Wọ́n máa ṣe ó jẹ́ kó mọ̀ pé Wùnmí sanwó iṣẹ́ fún wọn. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ yẹn. Wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ owó tí Wùnmí sọ fún wọn. So they will go to any length. Ṣé wọ́n ti pé mo sọ pé Wùnmí ti complain pé wọn ò lóhùn, olórí burúkú wọn, wọ́n kàn ṣe show, wọn ò gbóhùn wọn. Ipò òun BJ wèrè yẹn bó ṣe pè mí jọ́nà nìyẹn. Olóhùn BJ wèrè yẹn. Ṣé ń gbọ́? Ẹ fún mi ní voice note yẹn. Wọ́n ní ọmọ olórí burúkú tó máa ń wò bẹ́ẹ̀ tó ń sunkún yẹn. Wọ́n ní voice note yẹn wá ń ta. Ok, ẹ fún mi voice note yẹn jọ. Kí n lè play ẹ̀ka lè tètè gbọ́. Because time ti ń lọ, mi ò ní time púpọ̀ mọ́. Ṣé ń gbọ́ mi? Karimo Caro White ambassador. Ṣó mọ̀ pé nǹkan tó ṣe jẹ́ pé wọ́n máa tó máa ṣí WhatsApp tó máa ṣe gbogbo ẹ̀ ni pé Wùnmí finance wọn, wọ́n dẹ̀ gbọ́dọ̀ show Wùnmí beyond reasonable doubt pé wọ́n ń ṣiṣẹ́ owó tó sọ fún wọn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Abẹ́fẹ́, Abẹ́fẹ́ on Temi platform. You guys should defend Wunmi. Don't bring me into it. The more you come for me, the more trouble that I expose Wunmi sí. Because I know what I have lose on this issue. And I'm still
Kí ni wèrè lọ́sì bí ojú pọ̀nmọ́ wèrè tó rí gbé wọ Amẹ́ríkà mọ́ olóṣì. Àbọ̀dẹ́kùn ẹ ti kú ni, ṣọ́kọ ẹ ti kú ni, olórí burúkú wàá lọ́ọ̀sì. Ìtorí ò mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n lódìdí ọmọ kú, ó bọ́ta òun bú bàbá tó lùzọ ọmọ. Ó gbàdúrà kí ọkọ ẹ tó wà nínú ẹ kó ṣòfò ṣọlẹ̀ kó kú, kí gbogbo ẹbí ẹ kú mọ́ lórí. Báwo ló ṣe máa feel? Bàbá yẹn ló lùzọ ọmọ. Wùnmí máa fi ọkọ mi. Wùnmí máa fi ọkọ mi. Bó ṣe wà gan, Bella Shmurda ti ń gbọ́nṣẹ́. Ó tún ti ń ṣe flesh to flesh fún Bella. Bella Shmurda ti ń do, ó ti ń kanlẹ̀ dò. Ìwọ ń bọ́ta, òun bú bàbá Mohbad. Ó wá sọ pé kí Ọlọ́run má ṣèdájọ́. Mò ń bọ̀ ìwà lọ́dún kí nìkan ò ṣe lẹ́gbẹ̀ẹ́ gbogbo yín. Ẹ wá omi lójú ẹ̀ ní rí.
This is serious. This is serious. Wunmi, Judgment Day is here. Judgment Day is here. Judgment Day is here.
It is time for you to face judgment. Unfortunately, this justice for MOHBAD has taken this long. It has taken this long. Normally, it would have been covered up and buried. Not because it has been solved. No, not at all. It would have been covered up and buried if not for social media. It would have been covered up and buried. Long, long, long. I've always said it, cases like these that has to do with people that are not really children, they are not children of politicians or people that are the so-called elites in the society. They don't care about getting justice. It is to them minus one. Why would they bother themselves? Why should they care? They will not. They will not bother. They will not even move an inch. They will not take a step towards getting anything solved. They won't. Now, Wunmi is enjoying this few moments of freedom, even though she's spiritually locked. But this took this long for people out there to learn from. As you can see, it shows the dysfunctional family unit, shows the decay in our society, and some of those secret doings among entertainers. And also, it has also exposed women that are in support of Wunmi. These women, their husband should be aware. Their husband should monitor them. Their husband should demand for DNA. Can you imagine? Can you imagine a right-thinking person in support of Wunmi also preparing for birthday celebration? Does it make sense? Who does that? Even though it's an African thing to celebrate when people pass away, but not children. They only celebrate for older folks. They celebrate for people that are much, much older, not someone that passed away unfulfilled. So what is this? Why? They said they will be celebrating the birthday of Liam and they should donate money. On that day, they will be giving money, food to the motherless and, well, not on MOHBAD's name, because that child does not belong to MOHBAD. I do not say anything wrong if people wish to donate money to give to orphans on the day of Liam's birthday. It is okay. They can. They can do that, but not when MOHBAD is in the morgue with so much. What will make anyone want to donate when Wunmi has refused to tell us who the father of that child is? Does it make sense? How can you donate on the birthday of a child that the mother of the child has refused to say the truth? The mother of the child has refused to get DNA done publicly. Not because she does not know. There are two DNAs that have been done. One DNA was done by the Canadian Embassy when MOHBAD applied for visa. One DNA was done. The second DNA was done when Wunmi had no option. She was instructed by Femi Falana Chamber, according to what we heard, to get DNA done. And the maternal side, that is MOHBAD's mother, was used to get at least 25% match. But what came out is 0-0. So Wunmi knows that that child does not belong to MOHBAD. So the option, the only thing she can do is to remain stubborn, because there is nothing else. It's like you already know. You already know that the certificate that you came out with is False. The certificate you came out with is fake. And you have used that certificate for some time to get job. And now you want to become maybe, let's say, president or governor. You want to occupy, maybe you want to be the head of that company or the wherever it is that you work. And they said, okay, it's time for us to go extra mile. We need to do due diligence. We want to check. Let us confirm with the institution that you went to. And then you say, no, I graduated from that school. Why are you guys saying I didn't graduate? And they said, okay, can you please present the certificate so that we can cross-check? And you said, no, that university is it, that institution is where I went to. That is the kind of person Wunmi is. Wunmi is a terrorist. Wunmi is a terrorist. She's a bad person. She has refused. She has refused to do the needful. She refused to do the needful. Now she's working with these fraudulent people, working with these bad people, working with these terrible people behind the scene, working behind the scene, working behind the scene, working behind the scene, manipulating, manipulating. What kind of person is this? What kind of soul is this? Manipulating people, running out skelter. And I'll tell you this for free. Wunmi is nothing. It's not as if she's powerful. And it's just that some bad people like herself grouped behind her, and they are there spewing rubbish. And it's not like they are powerful or more stronger than those that are seeking for justice for MOHBAD. The thing is this: we must cleanse our society. We must cleanse. We must renew. That is why we will not keep quiet about them. Gone are those days that we keep quiet and say, let's keep doing our own. Let them be doing their own. No, we will not allow the wicked to thrive. We will not allow the wicked to thrive. We will not allow the wicked to continue in their wickedness. We will shut them down. We will shut them down. Enough is enough. We will shut them down. We will put an end to them. That is why we are standing strong. Whenever we see people gathering up here and there to donate money on behalf of that and that, whenever we see these things, we don't want to keep quiet about it. We don't want to keep quiet about it. Everyone has his own challenges, but people left all of this to focus on justice for MOHBAD. Time, money, energy. A lot has been put into this justice for MOHBAD. It's not a joke. It is not a joke. It is not a joke. We must stand strong. We must stand strong on this. We must stand strong. We must remain firm. We must remain resolute until we get that result that is requested, that is required, that we must get. Justice is calling us. Justice is requesting that we must stand strong. Just imagine. Imagine. But all of them on WhatsApp group, chatting, telling Wunmi, don't worry, don't get DNA done. How can a normal person say such? I have advised men who are husbands or partner of these women that are rooting for Wunmi, saying she should not get justice for MOHBAD by getting DNA done. I've advised them, rather than saving money for birthday, get money for DNA. That's your woman. One day will RIP you. That's your woman. One day will take you out. That's your woman. There is a big possibility that those kids or that child that she claimed belongs to you is not yours. That is why you need to get up now. You need to get up. That is why you need to take action. That is why you need to do the needful. That is why you need to begin to investigate And don't investigate the way Mohbad did. Mohbad was too loud. You have to be quiet. You are dealing with serpents. Get answers. Get the result. Move. Do your thing secretly, quietly. Get the result. Get the answers. Get answers. Get the result. Get the result that needs to be gotten. Get the answer that needs to be gotten. It is easy. Be quiet. Move slowly. Move quietly. Do your thing. Get a swab of that child and make sure you get the result. You don't need a soothsayer. You don't need a pastor, prophet, bishop, whatever. You don't need a seer. You don't need a seer. You don't need a soothsayer. You don't need to visit any cleric. Any woman that is in support of Wunmi, not because they are family members and they said, okay, we are wicked, let's all join together. I've also even talked about that. It's your choice if you want to align with the family of Wunmi. They are women. Even if you are married to them, start checking yourself. Start checking yourself. Get DNA done. Do not make mistakes. Do not make mistakes. It is time to take action. If you are a mother and you have observed that your son is acting in a certain manner, in a certain way, get that man checked. Get him checked. It might be under a spell. It might be that, I'm not saying that you shouldn't love your wife, your partner, but when you realize, when you observe that your son is acting out of order, then you should know that something is wrong somewhere. It has to be balanced. Your son's relationship with the woman must be balanced. When you see this, tangent, if you look at it and you observe it and you see that this tilt is too much, you should know that there is something wrong. Because when someone is that, imbalanced, it will be easy for that person to be manipulated. Just imagine now, if we say, oh, Mohbad loved Wunmi so much, regardless of what Wunmi is doing, the question we should ask is this: where is Mohbad? Where is Wunmi? We cannot encourage foolishness. We don't need to encourage foolishness. You have to apply wisdom. You have to apply wisdom to everything. A woman in a relationship with a man, a man in a relationship with a woman, regardless, both. You have to apply wisdom. Do not allow yourself to be caught in that web like, oh, it's because I love that person, I love them. Yes, you love them. But remember that you're a human being. Remember that person can change. That person can be a tool of darkness. Not even in the case of Mohbad, when he has been told to get rid of Wunmi, Mohbad did not listen. Mohbad did not accept to get rid of Wunmi. If he had accepted, he would be alive. Learn from this. Learn from this. Learn from what happened to Mohbad. Learn from what happened to Mohbad, so it does not happen to you. This world is full of wickedness. That is why you need to take action. You need to take action on your life. Do not allow yourself to be hoodwinked. Do not allow yourself to be cornered. Do not allow yourself to be manipulated. Don't. These are serious issues. These are serious issues. Terrible. Serious issues. One person is alive, the other is no more. All because of, in quote, love. This is foolishness, not love. This is stupidity, not love. This is foolishness that ended Mohbad. But unfortunately, he wasn't really paying attention. He was not paying attention to some of the signs that are there, signs that are available for him to guard himself. He didn't pay attention to it, and it cost him a lot. It cost him a lot. Don't fall into this.
As you are pressing and pushing for justice for Mohbad, look inwards, look at your life, look at what's happening in your own life too. Look at what's happening in your life. Are you moving in the direction of Mohbad? Do you have a woman like Wunmi in your life? Do you have a family, in-law family, like that of Wunmi? Before you get that lady pregnant, before that guy gets you pregnant, have you checked? Have you checked properly? Just look at the end of Mohbad. And now we have terrible women all over the place, wicked women all over the place, running around, asking us to donate money for birthday. Can you imagine? Asking us to donate money for birthday. They are going to share this to the that. They are going to throw a big party. They are going to have this and that. They are going to do this and that. Just imagine. Can you imagine? Can you imagine? This is unbelievable. This is unbelievable. Can you imagine this? Is it not unbelievable? Is it not unbelievable? Look at what's going on. Look at what is going on. How long? How long are we going to continue to act foolishly? Eh? How long? How long are we going to continue acting foolishly? The reason I'm saying this is this. It will not be nice. It will not be good for us to come again screaming justice for you. That is the reason why you need to take action on yourself, on your life. Now, take action. Don't fall victim. Don't fall victim like Mohbad. Don't fall victim like Mohbad. It is so sad. One cannot just take away that, we just have to personalize it. That's what I mean. You just have to add this into it. You just have to. There is no way. You just have to put it. You just have to include it. You just have to include it in it. You just have to. Just have to include it. You have to take it personal. You have to take it personal. If not, there are people like Wunmi all over the place.